Hakeem Odumosu, the
Former CP.
former commissioner, he has once promised our traditional ruler that he's going to turn this our village into an amusement park.
Commissioner of Police, Lagos State.
He has promised him that all these lands he's looking at, they are going to collect it. And he has promised, and what he has promised him then, they've started doing it. Now, they've arrested our traditional ruler and his two sons just to put him in custody over 2 years now. They've been lavishing
2 years.
Yes, 2 years.
Yes, they've been lavishing in prison now, at Ikoyi prison now.
Since July 18, 2020.
And what they promised to do to our village now, they've done it. They've demolished the whole of our village. If you get to our village now, if we tell you this is our village, you will never believe. The whole of our Oba Palace has been demolished.
We don't have access to that.
The whole of our houses have been demolished. House built by federal government. When Obasanjo was still in military regime, that was when Obasanjo resettled us with the land.
We have our vital documents.
Now it has all been demolished and they've started selling the whole parcels of lands there. We have over 30 acres. In that place, they sell a lot of land, 30, 40 million. That's why all of them have interest in that land. Now, with their selfish interest, even this our, I know they are using Bola Ahmed Tinubu's name, but I know he's not aware of what they are doing. But the whole, yes, now we've tried. Now we've tried all our efforts on writing petitions, on going out, carrying out protests at Lagos State has been none and void. They will tell us go, we'll call you people, we'll attend to it. That's the end we hear. Even we've been to police stations everywhere, but just because of their interest, even the state government, their interest in that place, in that land, they refuse to even attend to us.
Attorney General, Lagos State.
After all of them, even the justice, even presently the justice handling the case, Okiki Olu Ijile.
Our case, Okiki Olujile.
Now he has retired. That's what, if we go to court, they will allow our opponents to enter inside the court and ask us to go out.
Enter the court. They will ask us to go out.
None of us has seen our people. Our traditional ruler now has been sick for the past how many months now, and his son, 65, 75 years old man.
5 years old man. 77 now, 2020, 75, now 77 years.
Now, since 2 years now, the man has been lavishing. Now, they said Ijile have retired.
Yes, she has retired.
Now they refuse to arrange the court and the case to another court.
The case to another court.
They just kept him there, lavishing.
They don't want to give them bail.
The man is an old man and he's sick, even his sons.
Including his two sons.
It shows they are being biased and they have their own selfish interests on it.
We don't know their interest.
Presently, as I speak to you, thugs and hoodlums are the ones they invade our village, are the ones there now presently. The whole structures in our village have been demolished.
We are not in our village.
We have the whole documents, everything that proves, that shows the original owners.
They have taken over all our property, our cars, everything.
This place I'm telling you is I am Satellite Town, Oguntedo. We are the original owners because they promised that why they arrest our traditional ruler and his two sons. They know he's the only one that can disturb them.
Like he's the pillar.
He's the pillar of that village.
And his two sons.
What they now did now, they arrested him, put him himself, and wrote him with various petitions, murder case, different robbery, kidnapping.
Different type of kidnapping.
They robbed him with different allegations they gave to him.
Stealing.
Now they've got to kept him there with his two sons. They started selling the lands. Now presently they started selling the land and they kept him there. None of us can enter the village. Some of our villagers now have run mad because they cannot no longer face the challenge. Some have died. Some we are being rendered homeless.
Don't forget the issue of the SARS.
Presently, yes, and that's the station they use against us.
We have evidence on that.
SARS on that, yes.
Yes, people, we can play the record to you that a policeman said it, that it's a policeman that shot that boy.
If our opponents, all in the name of this land, if they will just come to our village now. If any petition, they will just carry up any frivolous petition.
We have enough evidence that is backing up what we are saying here today.
They will come to our village and start shooting sporadically, chasing everybody away. Meanwhile, this Hakeem Odumosu has once promised our traditional ruler that this your village, I'm going to render it.
They are using their veto power. Yes.
In fact, by the time you come back and see this village, you will not recognize it.
Come out from prison. Nice this again.
And that's what is happening presently now.
Now,
If you get to our village as I speak, if I tell you this is our ancestral home, we don't have any other home. That's our ancestral home. That's our village. If I tell you this is a village, you tell me no. The whole structures there has been, even our Kabiyesi's palace has been, in fact, if you go there presently now, even our own local government chairman, this Ramota, if you go there now, what they will tell you, they will speak against us.
Ramota, Oriade local district.
Because of their interest, their selfish interest on that very land.
Because she is part of them. Part of it.
They will tell you, leave these people, leave them. Just because of we, as I'm talking to you, if you get to the land, We have more than 30 acres of land.
Have you been to Lagos State Government, Ministry of Land and Housing?
We've been there. They are using land grabbers against us as well.
Several times. Yes, land grabbers.
The whole Lagos State of Lagos State, I can tell you, nowhere we've not petitioned. We've submitted our petition. Different different protests have been carried out.
Even the office of His Excellency Sanwo-Olu, we have been there.
But because it's like they ganged up because of their interest on that very land.
We have been there. We have been there.
If you hear the way they arrest our traditional ruler, you will be surprised. And a petition was written, addressed to Abuja, and they signal
To Abuja, to Abuja. They now military to Zone 2.
Zone 2 that you should work on that petition.
The military to zone
They now have to call our traditional ruler. He should come to the office. They want to see to the issue, to the case, and they summoned him. On getting there, he went there with his son. That's the village secretary. On getting there, that was the place they arrest him. Where Federal SARS came to arrest him.
Set him up.
They set him up.
Okay, that Rahman that was killed.
Yes, sir.
Did you know the story that surrounds the killing?
The Ramon?
Yeah.
Yes, we have a picture of what?
Yes, sir. We have a witness.
Tell us.
What really happened? Like usual, the
We have the
Yeah.
way they've been doing, the way Federal SARS, the way our opponents have been using Federal SARS, state SARS against our village.
Yes. Exercise.
Okay.
Like, that was what they came for, to do. When they want to start their operation, like they've been planning to invade that land. To invade that land. What they did was to come with hooligans, with hoodlums.
These are the exercise, sir.
On getting there, they started shooting sporadically. As they are shooting sporadically, mistakenly, God went to meet this tanker boy.
This is the Ramon. These are the SARS men.
That Rahman was
The Ramon, yes.
Yes.
unfortunate to be a victim of that sporadic
Yes, of that, yes.
These are the
shooting.
They were speaking sporadically.
yes, sir.
What now happened, the brother to this very Ramon was there, was inside the tanker. When they shot this witness, the boy had to go back there to the station to make a statement that it was police that shot his brother, not this,
His brother.
Zone 2.
not Zone 2, not this traditional ruler. This traditional ruler doesn't even live there. He doesn't even live there. When do you know Femi Falana? Femi Falana is our family lawyer. Femi Falana wrote to them that they should produce the statement the brother to this victim did.
This is boy.
Made.
Do you know they refused to produce it up to date.
They refuse up to date.
But we have evidence that
This is the boy.
We have the whole proof, the whole documents.
cover it. We have it.
We have the whole everything.
There is a record that was made by a policeman.
We have everything with us. We have the whole documents with us.
We have it.
I don't know if we are no longer citizens.
This one is late. They are from community district and youth.
They are using veto power on us.
There's a they came
They are oppressing us.
Who killed him?
from SARS.
Who killed him?
No,
Just
And they are telling us Tinubu is their godfather. But we know Tinubu.
And we know Tinubu is not aware.
Yes.
So we want Tinubu to be aware.
You know Tinubu is not aware.
Yes.
They are just using
Yes, we know Tinubu is not aware. They are just using his name.
They are
They are just using Tinubu's name.
Tinubu's name.
They are using his name.
That's why we want Tinubu to come to our aid.
He's not aware.
We want Tinubu to come to our rescue.
That's why we are here. We know you can help us.
Okay, see, people have been enjoying you the way you are saying it one by one.
Okay, sir.
Now, say, you are saying something about Tinubu, that they are using Tinubu's name to perpetrate this
Okay. Tinubu's name, yes.
Yes.
evil act.
Yes.
Yes, sir.
But you believe Tinubu?
We people know Tinubu knew nothing about it.
About
So we want Baba Tinubu to come to our aid, to come to our rescue.
Good. Uh-huh.
That's what we are seeking for. That's what we are seeking for.
because
We want his help.
Tell us your community, the community again.
We are Lagosian.
Oguntedo,
Oguntedo, Satellite Town, Lagos.
which are the village our village.
Oriade, Lagos State. Oriade.
This is the Abdul Rahman that was
even the voice of
This is Rahman
killed.
Sir, yes.
Ade.
Mutiu.
Rahman Mutiu.
Yes, that was killed by SARS.
SARS.
Okay, okay. He was killed by SARS.
Sir? By SARS, yes.
In which Abdullah wrote a petition to
Okay, what of his elder brother that knew how it happens? Is he still alive?
He's still alive.
He's alive, but
Oh, and he has made a statement.
They've been threatening him.
statement on Zone 2,
Hello, sir. Hello, sir. They've been threatening his life because this guy once stood up and went to Zone 2
Yes, they be threatening his life. Zone 2.
Okay.
to make a statement that his brother was killed by police in his presence.
By police SARS.
He did a petition. Then, now our Femi Falana, that is our family lawyer, has gone there to write to them that they should produce the statement made by the brother of the deceased. But they've refused to bring it out up to date.
in which they refused.
But we have evidence backing it. We can record it.
Backing it. All our effort on this issue has been going avail.
We have the record that we can play for you to hear.
Don't worry.
In Lagos, that was why we left Lagos to come down here to Ibadan.
There is no office we can go to in Lagos State, they will not listen to us because it's small people.
Because we see all our petitions, all our protests have been none and void. They refuse to attend to us.
Yeah, against us.
We are a citizen.
Judgment. We want freedom. Our traditional ruler has been lavishing in prison, in
In prison for the
Over
Ikoyi prison, for
past
2 years with his
over 2 years,
2 years.
two sons.
Yes, our father.
and his two sons, without no reason.
Ọkùnrin wo ló lè sọ Yorùbá?
Our father is
Without no reason.
So there is no evidence against the traditional ruler and his two sons.
No proof. No proof.
No proof.
No proof, no evidence.
That is why they left them in custody.
They are just using veto power on us. They are using veto power on us.
For the past 2 years, they have been arraigned to court. Every time they will adjourn the case, they will adjourn the case.
Yes.
Till this woman now, the judge now,
And they will never allow us to see them.
2 years.
They will allow those
she has now retired.
Since July
opponents, the
Ikile,
2000, since
opponents,
Okikiola Ikile, she has
July
to go into
retired.
2020.
the court and see them, see them. But we getting there, they will never allow us to enter.
Allow us.
Okay, who can speak Yoruba?
These are more.
Oh,
I'm a traditional mother.
Sir, sir. Oh, family member mi ní orúkọ mi Abọ́ládé Ọláníbi. So ó ti pẹ́ tí máa ń ṣe kinní yẹn. 2018 ni wọ́n yìnbọn padà mọ́ òun tí. Tó yẹ pé our family youth a ṣe protest. A lè kọ lẹ́tà sí National Human Rights Commission. Ìgbà ẹni Fẹ́mi Ọ̀ṣínbàjò, vice president, ló set up committee ńgbà yẹn sí Ìkẹjà. So àwọn àtàwọn SARS tó yìnbọn pa ńgbà yẹn, ọgbọ́n àti Ìkẹjà gbà yẹn, ẹ̀yọ sọ̀rọ̀ bọ̀ traditional ruler ńgbà yẹn. So ọdún pa ńgbà wọn Akeem Balógun, wọn àwọn pictures mẹ́rin wọn tó gbà yíyan wọn kò bẹ́ ṣe máa wá gbogbo nìyẹn.
ọlọ́pàá tó yìnbọn yẹn, Akeem Balógun,
Tí ó wà lára wọn nígbà
Akeem Balogun,
ó wà lára wọn.
Akeem Balógun nígbà yẹn,
SARS, anti-robbery squad, Níkẹjà.
anti-robbery squad níkẹjà, wọ́n ti ń ṣe tipẹ́.
Kí làwọn ọlọ́pàá wá ṣe lọ́dọ̀ yín gbà?
Àwọn tó ń lò wọ́n náà lọ́ máa kọ́ ilé lọ rise petition kan pé
Àwọn opponents la máa ń lò wọ́n.
Kódà
Wọ́n lè kọ́kọ́ lọ
àwọn ọmọ ìlú
èmi gan, wọ́n ti
kọ petition.
yìí olè ní ọgbẹ́ kan ọkàn ní orí gbogbo
arrest mi rí níbẹ̀ yẹn.
Èmi ti
ayé ṣe fẹ́ ṣe.
Tó ń da ìbọn sílẹ̀ níwájú
sùn state SARS rí for
Ìyàwó mi
mi.
2 good weeks.
Mo ti dé
brother ìyàwó wa
I have spent 2 weeks in state SARS.
kọ́sọ́bì rí. Tó ń da ìbọn sílẹ̀ níwájú mi.
mọ̀mọ́.
Tó lè mi, ó ń da ìbọn sí mi.
All in the name of land.
Lẹ́yìn tó arrest mi lọ sí Festac police station.
So
Wọ́n arrest me three, my husband is there.
up to now,
My father-in-law with his two sons, they are there. Wọ́n arrest mi. Wọ́n wá kó ìbọn sí mi wájú. Wọ́n ní èmi bá wọn exchange ìbọn. Lẹ́yìn tó arrest mi lọ sí Festac police station. From that Festac police station, wọ́n rán mi lé Kirikiri.
Ah,
I used 2 months there.
bẹ́ẹ̀
Yes.
After that 2 months, tó fún mi bẹ́ẹ̀ lọ́tún revoke bail yẹn.
This is not the first time they arrest our traditional ruler.
This is not the first time.
What's your first time?
Ẹ̀mẹ́ta ló ti arrest mi lọ síbẹ̀. Ẹlẹ́kejì tó arrest mi, oyún bàjẹ́ nínú mi.
ah.
Tí mo dé Kirikiri.
This is a serious case.
The third time, ó ná mi, ó gba àwọn property mi, àwọn ọjà tí mo ta torí mo ta recharge card ní Abúlàdó ń bẹ̀ yẹn, ní bus stop níbẹ̀ yẹn. Ó gbá àwọn ọjà mi. Ó ní ó yẹ kí n máa sáré lọ. Ó máa wá pẹ̀lú àwọn OPC.
Lagos State?
Yes, yes, yes.
Yes, in Satellite Town, Abule Ado.
Even this our traditional ruler.
Abule Ado bus stop. Once you reach Abule Ado bus stop, that petrol camp bus stop, that petrol camp where that petrol camp police station is.
Yeah.
Once you get there, you ask about us. Olarinde family.
kò méjì.
They turn
You ah pé méjì.
Ohun tó lè fa kínní ìlú yìí,
our village to a battlefield, a battlefield.
You see àwọn táwọn tó wà bẹ́ẹ̀.
ohun tó fa kínní ìlú yìí, federal military government ọgbà lọ́wọ́ family according to documentary evidence 975 pẹ̀lú gazette number 1710 nígbà ló fi gbà lọ́wọ́ wa.
Àwọn thugs ló wà nínú wa presently.
International ruler ní ìsìn tó wà ní kíní Ìkòyí prison sí, òun ni the then family secretary, bàbá ẹ̀ international ruler gbà yẹn. Gbogbo document wa kò sí gbà wá sílùú kan ẹ àjọpàlà irọ́ gbàtọ́gbà lọ ní gazette tó lè máa tún wọ́n tún reset wà lára ilẹ̀ ìlú yẹn ń bẹ̀ náà ọ̀fọ̀ family farmland. Gbogbo kíní àwọn ò bá ìlú kankan. There is a federal military press release. The federal government release wọn pé the land this was town is originally owned and occupied by Oguntedo families of farmers. In order to alleviate several of the displaced villagers, a new resettlement scheme was carved out for them. Gbogbo kan báyìí ta ní lọ́wọ́, but ọdún tó bá lè mú kábíyèsí àtọ̀ ọmọ ẹ̀
Àtàmú ẹ̀ those two.
Even evidence ti wà tí Ọbásanjọ́
ẹbí tó kù ń sá àtàwọn kan nísìnyí akọ̀yọjú wa ni.
Okay. Originally, if I think I can understand you.
A lè ní document ní gbogbo tó ń bẹ̀ sà.
I can understand you very well. Ìjọba ó ti gba, ẹ má ti já mi o. Tí bá sọ délẹ̀ tí mo bí ìbá gẹ̀ẹ́tì ẹni kẹ́ wọlé.
Ọkọ̀
Ìjọba ti gba ilẹ̀ yín pẹ̀lú gazette Ọbásanjọ́ 1975, àbí?
bẹ́ẹ̀ Múrítà lọ́kọ̀ gbà bẹ́ẹ̀ sà.
That was the former Oguntedo village, not this present.
Okay, now yeah. Ibi tí bẹ̀yẹn ń jẹ́ ńgbà yẹn ní Ògúntẹ̀dó village.
Bẹ́ẹ̀ sà.
Ìgbà tí wọ́n wá gbalẹ̀ yẹn, wọ́n wá mú lára ẹ̀, wọ́n wá resettle yín síbẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà. Táwọn ìlú náà ní kúrò bẹ́ẹ̀.
Tó kí wọ́n má bàa displace yín.
Bẹ́ẹ̀ sà.
So ibi tí wọ́n wá tún fi yín sí gbà yẹn, ibẹ̀ náà ti wá ń dà yín láàmú báyìí sí.
Láàmú nísìnyí bẹ́ẹ̀ aláàmú nísìnyí torí àlà ní ojú kìnìún ọ̀rọ̀ dà fún wa ní
Nítorí ibẹ̀ yẹn ti di títí ibẹ̀ yẹn ti di.
Kẹ́ ẹ máa dáko, kẹ́ ẹ máa ṣe nígbà yẹn bọ̀.
farmland. Bẹ́ẹ̀ ni sà.
Ibẹ̀ tí wá dìlú báyìí.
Ó ti wá dìlú. So nísìnyí ọwọ́ tó lágbára pé
Okay.
Ó wá wọ̀ wọ́n lójú.
bàbá iṣẹ́ kábíyèsí yìí tó bá ti gbé pẹ̀lú wọn. Even ọ̀yẹ̀ fẹ́ ọ̀yẹ̀ gazette ẹ̀ fún ọ̀yẹ̀ gazette ẹ̀ fún ọba báyìí yẹn,
Even presently, ẹni tó pa yìí.
Bẹ́ẹ̀ni, ó kọ̀ọ̀sẹ̀ méjì.
ọba elect ni pẹ̀lú publication ọba ìbẹ̀jù ọba ọ̀sán láìtàn. Wọ́n rí pé ó kó oṣù kan oṣù 2 láti bẹ́ẹ̀ pé wọn kúrò mẹ́rin. Àwọn competition ọ̀pá palace guard Ìyẹn ọba elect wa yìí, Gani Salami, òkú ẹ̀ṣin wà ní mọ́ṣúárì Badagry báyìí. Ọ̀pá so petition ti kábíyè hàn ọba elect wa kọ sí Àbújá wa mílẹ̀ sí zone 2, but kọ́ bàbí ráyè gbé case ẹ̀ dìde, wọ́n ṣe ń bọ́ta ní zone 2 láti wọn lórí pẹ̀lú family secretary. So àwọn láti Kẹjà, àwọn SARS lọ́ arrest wọn up to today. So case yẹn sì wọ́n fẹ́ kí àtọ́ wọn fẹ́
Wọn wá assign case yẹn sí kóòtù kankan báyìí nígbà tí adájọ́ yẹn ti resign.
Wọ́n assign ẹ̀.
bẹ́ẹ̀ ni kóòtù lọ́wọ́ àwọn kọ́ ọ grant wọn bail gbàtọ́ kọ́ kí wọ́n lọ sí Kẹjà, tó kọ́ wọn lọ sí ọgbọ́n sí magistrate court, wọ́n fi kíní gbé wọn attempted murder, wọ́n dẹ̀ grant wọn bail.
Wọ́n assign ẹ̀ tẹ́lẹ̀.
So wọ́n sì gba bail wọn bail, akọ̀tún kọ́kọ́ ti gbé wọn lọ sí high court ní ẹ̀kọ́ ní case to answer.
Sir, IPO tó ṣe case ọmọ tó ń pa ní zone 2 yẹn, record yẹn ni mo fẹ́ bá yín play sí, kí n bá yín play ẹ̀kẹ́ gbọ́.
Ti confess.
Ẹ play rẹ̀, ẹ play rẹ̀, ẹ play rẹ̀, ẹ play rẹ̀ kẹ́ ẹ súnmọ́ kínní.
Fúnra ló confess.
IPO tó ṣe case yẹn gan.
Ṣẹ́gun lórúkọ ẹ̀.
Ẹ bá a dákẹ́ díẹ̀, ṣe mọ̀ pé kò lè lọ sókè bí ohun yín.
Ẹ̀kọ́.
Ẹ play rẹ̀.
Hello, ẹ káàárọ̀ sà. Ó fine sà. Ọ̀gá jẹ́ wá sọ bí matter yẹn ṣe lọ tó ẹbí ẹ̀ láì wọn ọ̀nà tó máa gbà láti fi document yẹn. Ó wá kù pé nígbà tá a wà ń lọ sí ọjọ́ tó àwọn community kan, àwọn competition against bàbá yẹn. Àdìsẹ́ ìtàbí threat to life, conduct likely, àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ wọ́n ṣàkọ́ against that man. Tó bàtà máa fi rí màá yẹn, àwọn náà ló lọ arrest bàbá yẹn bí wọ́n yà ṣe rí bàbá yẹn arrest. Wọ́n arrest ẹ̀, wọ́n wá detain ẹ̀ sí Ọ̀jọ́ police station. Wọ́n wá ní ká lọ pick àti àlọ́ gbé bàbá yẹn wá. Bàtà máa gbé bàbá yẹn dé tá a gba statement ẹ̀ tá a gbà wá ìmọ̀ pé the evidence láti fi tí kò sí bàbá yẹn ṣe ẹ̀dá. Àmọ́ nígbà tó bá dé bàbá yẹn, ó máa lọ, ó máa grant ẹ̀ sí. Làwọn ẹ̀ tó padà wá ẹ̀gẹ́ pé ó ní case murder kan tó ní ní àdúgbò ẹ̀ tó pa ẹnìkan ṣe ẹ̀dá. Ọ̀gá wa ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ come for the case file. Táwọn bóyá lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a máa fi kọ́ fún case file yẹn sà. Àwọn àdìsí tó bá pé nínú case file yẹn, bàbá yẹn ò mọ anything nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Ẹni tó bá mọ̀ nípa bá ṣe assign case yẹn sí judge mi, òun náà máa sọ̀rọ̀ next.
So the complainant case yẹn máa wá sọ fún wa pé àwọn ọlọ́pàá.
Ṣé ẹ mọ̀ pa
I know about it.
ẹ̀? Now, ẹni wọ́n ti assign case yẹn fún ilé ẹjọ́ mi àti adájọ́ mi. Kí lorúkọ adájọ́ yẹn àti kóòtù wo ni?
Ọ̀ tí assign ní padà sí. Tẹ́lẹ̀ wọ́n ti assign ẹ̀ fún retired Òkìkí Ìgìlẹ̀. Òun ló woman ló wà ló ń ṣe case yẹn tẹ́lẹ̀. But nígbà tó retire ń sìn, by virtue of right, ó yẹ pé kó assign ẹ̀ sí another court.
Court.
But wọ́n sì retain wọn sínú prison bẹ́ẹ̀, wọ́n assign case yẹn sí any other court. Gbogbo ìgbésẹ̀ tí à ń gbé láti May tí woman ti retire tó yẹ pé kó assign wọn assign sí.
Ní ọdún wo ni woman yẹn retire?
This year, ó bẹ́ẹ̀ ló ti wà ní in charge case yẹn láti 2020.
2022.
So year yìí, July ló ṣẹ̀ṣẹ̀ retire, and they supposed to assign it to another court, but they refuse to assign it to another court. Wọ́n kàn gbé wọn pamọ́ sínú prison níbẹ̀ up till now.
And before she retired,
Ó wà níbẹ̀. Even lára ọlọ́pàá SARS, if I could remember, one Ogbes, ó fi ń jẹ́ níjọ́ tí wọ́n fẹ́ kó wọn bàbá lọ sí tí wọ́n IPO case yẹn tó fẹ́ gbé wọn lọ sí kóòtù, ó kó ìbọn síwájú kan lára àwọn ọmọ bàbá traditional.
is the IPO.
I was there, I was a live witness there, I was there. Agbóúnjẹ lọ fún wọn ni tí wọ́n kó ìbọn síwájú ẹ̀ wípé kọ́ accept pé murderer lòun kó òun lòun pa, òun lòun yìnbọn pa ọmọ tí à ń sọ yìí. Wọ́n kó ìbọn síwájú ẹ̀. I was there at SARS Ìkẹjà, anti-robbery squad. I was there tí wọ́n kó ìbọn síwájú ẹ̀ ní pé kó accept pé sẹ́ òun lòun pa boy tí wọ́n sọ. Ó láti bẹ̀rẹ̀ sí pariwo ní pé never, he will never accept such because he was not the one that killed the boy. Wọ́n ní kó accept pé òun lòun pa sọ́dà wọ́n máa fi wọ́n lẹ̀. Ọmọ yìí, lára ọmọ tó wà prison ni mo sọ, one of the traditional last one that is there now, ló takú pé òun ò ní ever gbà ń pé òun lòun pa because òun kọ́ lòun pa. Tó bá fẹ́ pa òun, bẹ̀rẹ̀ sí pariwo ní Ìkẹjà. Mo wà ń bẹ̀, life witness ni mí, ní pé kó pa òun. "Shoot me if you want to shoot me," that was what he was shouting. Mo gbóúnjẹ lọ fún wọn ni pé kó pa òun sí bíbáyìí. Commissioner of police bọ́lẹ̀ látòkè, Akeem Odumosu, ó gbọ́ níbi tó wà, ó wá ìjọ ẹ̀ ló fi yé bàbá pé òun á make sure pé ìlú yẹn kò dìde mọ́, that that village, by the time you come out from prison, that village, I would have turned it to amusement park.
Okay, in terms of the way a former commissioner who is now a AIG,
Ó dẹ̀ ti ń ṣe báyìí. Former commissioner of police Akeem Odumosu. Yes.
AIG.
He said it.
Akeem Odumosu, yes, Akeem Odumosu.
I was a live witness there. He said it. That by the time they come out from prison, Ìlú yẹn wọ́n máa ti tọ́ yẹn sí amusement park, wọn ní rántí pé òun ní ìlú mọ́, nítorí pé wọ́n ní kí ọmọ yẹn kó accept pé òun lòun pa boy tí à ń sọ yìí.
Because of their interest on this land.
Ọkọ̀ ìbọn síwájú ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí is just because of our land that they want to take, because they know what that land cost.
That land was only a plot now is 40 million per plot.
And Satellite Town now, we know the amount they are selling per plot in Satellite Town.
And then now we have more than 40 hectares there.
So that is the reason why all these things is the name of land that they want to collect from us.
But Akeem Odumosu is a very good person.
Several times now they charge this baba.
Ah, sir, never, never,
Akeem Odumosu is a very good person.
This baba now, several times, there was a time they took this traditional ruler.
never.
He used more than 8 months in custody. Several times that they have been alleging him on murder, different things, murder, stealing, different cases that this baba, this traditional ruler have been going through, just in the name of that land that they want to collect.
Even this boy they say they kill, no postmortem, nothing, nothing, no
No, yes, no, nothing.
Now, the case that the person that was killed, is there anyone that said, okay, since that the Baba that they allege that they killed the Baba, are they able to produce evidence to back it up that it
proof.
That was no, that is what we are saying, that no evidence to prove it.
was Baba that killed?
There is no proof to prove it. Even the boy, this letter, Mutiu, we told my sister told you the other time that the brother came to Zone 2 to write a statement that it was a police from SARS that killed his brother. The statement the guy wrote, yes, even the IPO confessed it, that it is not the traditional ruler that killed this boy.
And the IPO has even confessed. They have the voice note.
We have the voice note. That was the voice note they played for you. So there is no evidence to prove. Different way of even of president now, the one this Baba is facing now, the one is facing.
No postmortem, nothing, nothing, no evidence.
Now, what do you now want?
There was a woman. There was a woman that, excuse me, there was a woman that came to court.
We want
When they see that this case now, this Mutiu case, that there is no
Yeah?
our politicians don't want behind it.
proof to prove it. So now, they now brought a woman that is this Baba that killed her son.
Okay.
The first time, the woman said she was at home. The statement, she wrote statement twice that she was at home. That someone came to tell her that they shot his son, her son, when he was coming back from work. The second statement, the woman said she was there when this traditional ruler took a gun and shot her son.
Who is that woman?
We don't know.
We don't know. They buy her over.
She just came, they buy her over.
They buy her over.
She just came from nowhere. And now, the mother, yes, of this new disease that we are saying, not Mutiu.
Okay, she claimed to be the mother of the deceased.
When they see that there's no proof for Mutiu, that is where they arrange another propaganda to bring another woman to testify that, okay, this woman's son was killed by this traditional ruler.
Oh, okay. Okay, have you been able to give in an audience to demand that you want to see the dead body of the person they allege that you...
Yeah, that is what we are telling you, that no postmortem, all the case, no everything, all the cause that we have been going to, there is no proof.
No evidence, no proof.
That is why when this woman resigned, this Okikiola Ikhide, that is the reason why they did not arrange the case to another court, because there's no proof. No proof.
What do you want from Nigerians?
What we want now, we want justice. We want Nigerians to help us.
That yes. Help us.
We want them to stand up and come to our rescue. We have no help.
Everybody, this time around.
Our Lagos State now.
Yes.
What do you want from Tinubu?
We want Tinubu to come to our rescue. We know Tinubu, they are just using your name.
You see his name.
We know you knew nothing about this. But we want you to come to our rescue.
Baba should not allow them to tarnish his image.
Presently, as we speak, I wasn't like this before. You can see me. If one what they have been doing has turned the whole of us to this.
They said he is their godfather.
They have turned us to news and they've rendered us homeless. We want you to stand up. Now our ancestral home that has been demolished, has been destroyed.
They should fight
When you go to our village, no any structures.
our rights. They should give us our village back.
No any structures there.
No, you want the land that the federal government allocated to you back in 1975.
Allocate to us. And
And they should release our grandfather. They should release our traditional ruler and his two sons.
we want them to release our traditional ruler and his two sons.
We want them to release our traditional ruler and his two sons.
They are languishing, they are sick presently, as I tell you.
Even the son is one of the sons is very sick now.
We want, they are not feeling fine. Yes, our Olori, let us speak.
Okay.
Yes, yes.
He cannot.
Mama, ẹ fọ yín lọ́rọ̀ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ láyé kọ̀ọ̀kan.
Mama, ẹ̀yin ni ìyá, ẹ̀yin ló lórí láàfin ọba bàbá tí a sọ ṣe wọ́n wà ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Náà, bó o ní nǹkan tí lẹ fẹ́ sọ nípa nǹkan tó ṣẹlẹ̀?
Nǹkan tí mo ṣe ṣẹlẹ̀ ni pé kó jọ nítorí tọ́lọ́run. Àwọn ọmọ mi méjèèjì àti bàbá wọn kó bá mi release wọn torí ìṣẹ̀lẹ̀ tó ń ṣe fúndò èmi tí mo ń gbé ìlú rẹ̀, tí mo ń gbé ìlú yẹn rè pẹ̀lú àwọn ọmọ mi, àwọn ọmọ ọmọ mi bọ́sẹ̀ ìtajọ́ gbèlú nìyẹn, bàbá òun gbé bẹ̀.
Okay.
Àwọn ọmọkùnrin mi gbogbo wọn ń gbé bẹ̀.
Omi gbogbo story tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ pé bàbá pààyàn, bàbá ò sí ńbẹ̀ rárá.
Irọ́ pátápátá kò sí wà látàlá sọ́bì láìláṣí láwà kò sí bàbá òun gbé bẹ̀ lórí ilẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ yẹn ní 2020 on the 18 of July ìṣojú mi ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mo wà ní ṣọ́ọ̀bù mi méjèèjì.
2018.
Bẹ́ẹ̀ ni 2020 on the 18 July ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
2020.
A kàn rí àwọn SARS yẹn from nowhere ni wọ́n kàn wọlé sí wa lára ni wọ́n gbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí yìnbọn pẹ̀lú àwọn thugs, àwọn OPC, wọ́n pọ̀ rẹpẹtẹ. Kí ló ń ṣẹlẹ̀? Kódà àti ẹ̀mọ́ bí àti ẹ̀ lè sọ pé bí báyìí ni àgbà ibi tá a wá wà, àwọn SARS báyìí tó bẹ̀ sí yìn ìbọn tó máa àwọn hooligans wọn báyìí bọ́ ṣe dé báyìí bọ́ yẹn báyìí straight báyìí díẹ̀ nìyẹn ni àwọn SARS ìbọn tó máa gbé báyìí, ọmọ ẹ̀ tó wà inú kátà ibẹ̀ ló wà
Nínú kọ̀ǹtẹ́nà
Lọ́yìn lọ́ba.
tíbọn yẹn lọ bà. Kátó fọ̀ báyìí, àwọn SARS báyìí wọ́n ti parí. Ibẹ̀ náà ni security ọ̀dọ̀ wa náà Gani Salami palace guard tó ń guard wa, tó ń guard palace ibẹ̀, wọ́n ṣe pa
Gani Salami Palace guy.
bẹ̀rẹ̀ náà pọ̀ náà sí
ibẹ̀ lọ́ pa sí. Ìjọba bí a ṣe sọ yìí láti òkú ẹ̀ wà mọ́ṣúárì báyìí.
láti 2020 yẹn.
Bẹ́ẹ̀ ni, láti on the 18 July yẹn ó wà bẹ́ẹ̀. Tó jọ nítorí tọlọ́run, àwọn ọmọ mi méjèèjì àti bàbá wọn dẹ̀ ti dàgbà. Bàbá yìí kò tiẹ̀ wọ́n sí ìlú yẹn.
Lórí ọ̀rọ̀ ilẹ̀, lórí ilẹ̀ tẹ́ fẹ́ gbà, lórí ilẹ̀ tẹ́ fẹ́ gbà.
77 years wọ́n sí ìlú yẹn o. Kọjọ torí Ọlọ́run,
Ilẹ̀ ẹbẹ̀ gbogbo àwọn tẹ gbogbo wọn ti fojú sílẹ̀ satellite báyìí
Wa. Kọ́ ṣàánú wa, kọ́ fi bàbá lẹ̀.
gbogbo ọ̀dọ̀ Sanwó-Olú
báyìí. Gbogbo wọn ti fojú sí o, torí
Bàbá wọn sọ
alọ́bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta
ilẹ̀ ló ṣe fẹ́ pa wá tán o, wọ́n fẹ́ pa
kékeré 77 years.
ọ̀tọ̀ọ̀tọ̀ la lọ sọ́dọ̀ Sanwó-Olú,
wá tán torí ilẹ̀.
Pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa.
wọn ṣe kankan. Àìmọye petition, àìmọye petition.
Pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa méjì kọ́ ṣàánú wa.
Anthony General àbí kí ni bàbá yẹn náà ń jẹ́, òun náà tún wá sí kóòtù state, òun náà tún wá sí kóòtù.
Bàbá ti dàgbà. Bẹ́ẹ̀
Kọjọ nítorí tọlọ́run, kó ṣàánú wa, kó jẹ́ ká padà sí àtàwọn ọmọ mi méjèèjì àti bàbá wọn, kó release wọn.
kọ́ ṣàánú wa. Bàbá wọn 77 years kọjọ kọjọ kọ́ fún wa kọjọ.
Kọjọ nítorí ọ̀la, àníbi tá à ń gbé, àníbi tá à ń sùn.
Níbi tá à ń gbé, níbi tá à ń sùn.
Nígbà tí kì í ṣe ìṣẹ̀lẹ̀ bá aṣọ mi kan báyìí, ọpẹ́lọpẹ́ àwọn àbúrò mi àtàwọn ọmọ mi obìnrin tó wà ń ta.
Ó ṣẹlẹ̀ ní pé àwọn ọmọ ìlú wa kan wà tó ti ya wèrè. Ìyálóde ìlú wa báyìí ó ti ya wèrè.
Ó ti kú o. Kọjọ, kọjọ o, kọjọ nítorí tọlọ́run o.
Due to this terrorizing, wọ́n ṣe pressurize wa pẹ̀lú gbogbo kí ni ó ti ya wèrè. Àwọn ọmọ ìlú wa tó ti kú ti kú.
Lẹ́yìn Ọlọ́run, àmọ̀pá Alájí ló lè ṣe o, ló jẹ́ ká wá síbí báyìí.
Wọ́n displace wa. Oníkàntà bá ń pẹ́rẹ́ àwọn pé ó yá ká lọ sí
Àtẹ̀kọ́ láti wá o.
Iná lè gbàlú wa mọ́, a lè kọjá
bíbá ìgbà tí wọ́n fi ẹ̀ wọ́n ní wọ́n máa rẹ̀ tó bá jẹ́ Lagos State ni wọ́n máa arrest wa.
Bẹ́ẹ̀ ni o.
Anywhere wọ́n ní kò ní kú anybody nínú wa mọ́ nílùú.
Wọ́n bẹ́ẹ̀ ni
Kò síbi tá à ń gbé, kò dẹ̀ síbi tá à ń sùn.
Just because of their selfish interest
sùn o.
Bẹ́ẹ̀ni,
lórí satellite lórí ìlú yẹn torí bẹ́ẹ̀ ti di hot cake. Torí ilẹ̀ ló ṣe fẹ́ pa wá tán o.
Bẹ́ẹ̀ ni, òun ló ṣe wọ́n, òun ni o.
Wọ́n ti lé wa síta.
Kọjọ o, kálájí jọ kọ́ gbà wá o, kọ́ gbà lẹ́yìn Ọlọ́run àwọn nítorí ẹ̀ ló jẹ́ ká fi wá bí báyìí.
Presently bá ṣe bá yín sọ̀rọ̀ àwọn tọ̀gọ̀ àwọn hoodlums ló wà nílùú wa báyìí. MC Musiliu ló kó wọn síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o, àwọn agbèrò ló wà bẹ̀ tán.
Tẹ́fà débẹ̀ báyìí báyìí bá ṣe bá yín sọ̀rọ̀ yìí. Àwọn àgbẹ̀ ẹni tó dé ìlú wa mọ́. That's our ancestral home. We don't have any other home.
kò dẹ̀ síbi tá à ń gbé, kò
Bẹ́ẹ̀ ni o,
Àníbò mi
dẹ̀ síbi
kò síbi tá à ń gbé, inú yẹn
ànílùú mi.
tá à ń sùn.
là ń gbé o, inú yẹn
Ìlú tí wọ́n ní ẹ̀kọ́ they displace
Kò síbi tá à ń
ni o.
us. The whole of our house have been demolished.
gbé, kò síbi tá à ń sùn 2 years. Akọ̀wé kò sí.
We want Tinubu to come to our rescue. Bàbá ẹ wá ẹ wá ẹ wá ṣàánú ẹ gbà wálẹ̀ ọmọ we are citizens.
Kọjọ o, kálájí jọ
Kò síbi tá à ń gbé, tá à ń sùn.
Ọmọ bíbí. But we want freedom. That's all. That's our help.
ìrànlọ́wọ́ là ń fẹ́ o, ìrànlọ́wọ́ ni o.
Ẹ ṣàánú wa ìdìde sí wa ẹ má wò wá rọ o. Ẹ má wò wá rọ o. Àsìkò láti wá o. Ògúntẹ̀dó lórúkọ ìlú wa, Ògúntẹ̀dó satellite.
Bàbá láì jalè láì pààyàn o.
Orí Adé district.
Kọjọ o, kọjọ torí
Ẹ ṣàánú wa.
Gbé, kò dẹ̀ síbi tá à ń sùn.
tọ́lọ́, kọ́ ṣàánú mi o, kọ́
Ẹ ṣàánú
Kò síbi tá à ń gbé,
ṣàánú mi, ọmọ méjì àti
wa o.
kò dẹ̀ síbi tá à ń sùn.
bàbá wọn láti bí ọdún 2. Wọn jalè, wọn pààyàn torí ilẹ̀ o,
Bẹ́ẹ̀ni, ṣàánú wa.
Láì ṣe láìrìn torí ilẹ̀ wọ́n lọ sí wọ́n mọ́lẹ̀.
nítorí ilẹ̀ o, nítorí ilẹ̀ o, láti ọdún 2 àtọṣù 3 nísìnyí.
Kò sí petition láti kò síbi tá
Kọjọ o, kọjọ o, gbogbo lẹ́gbẹ̀sẹ̀ láti lọ títí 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 títí, àwọn wọn ṣe kankan o.
Kò dẹ̀ síbi tá à ń gbé, kò síbi tá à ń sùn.
Program bàbá là ń follow ló jẹ́ ká wá síbí báyìí.
Kò síbi tá à ń gbé, kò dẹ̀ síbi tá à ń
Wọ́n ní tẹ̀ là ń follow program wọn.
À ń follow program wọn la ṣe débi báyìí.
kò síbi tá à ń gbé, kò dẹ̀ síbi tá à ń sùn.
Wọ́n gbà wálé bàtà sí competition títí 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 títí.
Bẹ́ẹ̀ ni o, tí wọ́n fi competition.
A ti ṣe protest títí títí títí.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.